90 years old, lópin ìgbà tí làákàyè bá ṣe ń bẹ, irú lè rìn tó lè jáde irú ìjòkó báyìí, a máa lọ. Èyí tán ń ṣe mọ́ṣáláṣí, a máa lọ. Tá mọ̀ páwọn èèyàn tán fẹ́ fi wá mọ̀nà làwọn tí wọ́n gbé kalẹ̀. Kódà téèyàn ò bá lè jáde mọ́, àwọn lectures wọ́n ń record ẹ̀ sínú kíní, a máa gbọ́. So àwọn náà tí lose àsìkò tí ìkọjá fáwa náà, ṣùgbọ́n táwọn ò rí achieve, òun la fẹ́ káwọn ọmọ wa achieve. Àwọn lékéwú tí àwọn àfáà tán dàbí àwọn tá ń gbọ́ wá sí wọn yẹn, tí wọ́n bá dálẹ̀, á ní káwọn ọmọ wa náà máa lọ síbẹ̀. Ó ń ṣe àníyàn wípé kán lè bá di àfáà tí àwọn náà dálé kéwúlẹ̀, ṣùgbọ́n a fẹ́ kí wọ́n mọ ẹ̀kọ́ ẹ̀sìn, kán mọ̀ ọ́ dáadáa. A tún wá bá wọn pláàni ayé wọn lọ́tọ̀ náà, wọ́n máa ṣe méjèèjì pọ̀. Èyí tán fẹ́ fi ráyé, a máa bá wọn pláàni yẹn lọ́tọ̀. Eléyìí ẹ̀sìn alkiyama òun ni wọ́n fi ń wá. Ṣùgbọ́n Ọlọ́run bá subhanahu wa ta'ala ìgbà míì a máa ṣe wípé èyí tá a wò pé afẹ́kán fi wá ayé yẹn, Ọlọ́run á níbẹ̀ kọ́ ló ń fi jíjẹ mú wọn sí. Ibi tó ń fi jíjẹ múmu wọn sí nìyí tá a ní kán fi wá alkiyama yẹn. Wọ́n wá fi wá alkiyama, at the same time ayé wà bá wọn bẹ̀ náà. Ọlọ́run bá máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ plan life àwọn ọmọ wa lọ́nà méjèèjì. So bákan náà, tá a bá la fọmọ síbi tán tí ń kọ́ Kùránì, tán tí ń kọ́ kínní, kò ń ṣe pé káníyàn wá jẹ́ pé káwọn ọmọ kan lọ á Kùránì. Ọ̀pọ̀lọpọ̀ òbí mi nísìnyí, ó ti di kọ́ lọ ń fọmọ síbi tán tí ń á Kùránì nítorí pé òun náà fẹ́ ṣe fáàrí láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Pẹ̀lú bí ó sọ pé ọmọ mẹ́wàá mẹ́wàá ni wọ́n ṣe ń zò Kùránì, ní tó fẹ́ máa ṣe láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀ náà nù, àníyàn tí ò dáa ni. Ṣùgbọ́n a fẹ́ jẹ́ kí Kùránì yẹn kó lápa lára àwọn ọmọ yẹn ní ìwà, ìwà sí Ọlọ́run tó dá wọn, ìwà sí ànábì Ọlọ́run, ìwà sí aládùúgbò, ìwà sí àwọn mọ̀lẹ́bí, ìwà sí àgbà, ìwà sí ọmọdé, ìwà sáwọn ẹranko. A fẹ́ jẹ́ kí nǹkan yìí lápa lára wọn, òun la fi ń dé kí wọ́n máa lọ lé kéwì. Kélé yìí kó jẹ́ àníyàn wa, kọ́lọ́ba subhanahu wa ta'ala kí ó ṣàánú wa, kó jẹ́ ká jèrè àwọn ọmọ wa. Wallahu a'lam.
Wọ́n lè pe no. Wọ́n lè pe question pọ̀ nílẹ̀.
Okay.
So kí wọ́n short ní.
Naam, jazakumullahu khairan sir. So ìbéèrè eléyìí bákan náà látọ̀dọ̀ àwọn ọmọ wọn ní, àfáà, ẹ dákun, ẹ bá wa sọ fún àwọn ọmọ wa tí wọ́n ń ṣe súnà wípé ìwà àti ẹ̀sìn jọ lọ papọ̀ ni, kí wọ́n dákun ká máa lójútì sí wa, ọkùnrin àtobìnrin wọn.
Náà àwọn ìyá wa ti fún wa ní ìmọ̀ràn yẹn náà. Àbúdẹ̀ ṣe bí náà ṣe sọ yẹn. Ẹni tó jẹ́ ọ̀dọ́ tó ń ṣe súnnà, ó lè ní tara torí pé kò sí experience. In tójú àwọn bàbá rí, tójú àwọn màmá rí, ojú tí ó tí rí. So bí ẹlòmí ṣe ń gbowó oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, so àwọn girigiri ó mọ̀ wá ń bẹ̀. So káwọn òbí wa náà kan máa ṣàmójúkúrò fún wọn. At the same time, àwa tí àjọ́dọ̀ náà, kọlọ́mọba kí ó máa tọ́ wa sọ́nà. Ẹ jẹ́ kí àníyàn wa jẹ́ pé afẹ́jẹ́ kan bàbá wa, àwọn ìyá wa kán mọ̀nà ní báwa náà ṣe mọ̀nà. Kò ń ṣe pé afẹ́ tí wọ́n wọnú náà. So tá bá ti ní ẹlẹ́mìí, àmọ́ bá ṣe máa bá wọn lò. Ara ẹ̀sìn wa náà nìyẹn. Tá bá tẹ̀ tí ń sọ wípé kí ni àdín, ó ti kó sínú al-khuluqu, ìwà. In fact, ẹ̀sìn ìwà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìwà bá ṣe ń bọ́ lọ́wọ́ ọba lò, bá ṣe ń bá àwọn ẹ̀dá Ọlọ́run ọba lò, ẹ̀sìn náà nù. Wallahu a'lam.
Jazakumullahu khairan. Ó ti ṣe báyìí. So ìbéèrè yìí sọ wípé látọ̀dọ̀ àwọn màmá bákan náà pé ṣé dandan ni kí àwọn tí wọ́n wà lára ń wa nígbà tá à ń kírun lọ́wọ́, ṣé dandan ni káwọn náà bo orí wọn ni fún àwọn tí wọ́n kírun nínú ilé? Then papọ̀ mọ́ ìbéèrè wípé ǹjẹ́ dandan ni fún obìnrin tó fẹ́ wẹ ìwẹ̀ ọ̀ranyàn láti tú irun orí rẹ̀ kó tó wẹ̀?
Náà àwọn tí wọ́n ń bẹ ní ẹgbẹ́ wa, kò ń ṣe dandan kí àwọn borí. Obìnrin tó ń fẹ́ kírun ni ó jẹ́ dandan fún láti bo irun rẹ̀, kó dẹ̀ bo ẹsẹ̀ rẹ̀, kí ó wọ aṣọ tí kò ní máa fi owó rẹ̀ hàn. So dandan ni. Ṣùgbọ́n ẹni tí òun ò kírun tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, kò ń ṣe dandan fún òun. Ìkejì.
Ṣé obìnrin tó fẹ́ wẹ̀wẹ̀ ọ̀ranyàn, ṣé dandan ni
Náà, ṣé dandan ni kí obìnrin tó fẹ́ wẹ ìwẹ̀ ọ̀ranyàn, ṣé dandan ni kó tú irun orí rẹ̀? Kò ń ṣe dandan kó tú irun orí rẹ̀. Àwọn àfáà mi gbà pé dandan ni kó tú irun orí rẹ̀ tó bá fẹ́ wẹ ìwẹ̀ haid. Ṣùgbọ́n nǹkan tó tẹ̀wọ̀n òun náà ni pé yẹn náà kì í ṣe dandan. Ó kàn rí pé omi wọ irun òun, ó dẹ̀ dé ìsàlẹ̀ irun. So wallahu a'lam.
Náà, ìbéèrè láti ọ̀dọ̀ àwọn sisters, wọ́n ní pé ǹjẹ́ Islam fàyè gba kéèyàn sọ fún ọkọ yẹn wípé kò wùyàn kéèyàn gbé pẹ̀lú màmá rẹ̀, kó lọ rẹ́ǹtì ilé síta fún yẹn, ọkọ tó fẹ́yàn tó jẹ́ kó fẹ́ jẹ́ kéèyàn máa gbé wà pẹ̀lú àwọn òbí òun náà?
Náà, ìyẹn àkọ́kọ́ ò ní pé ó ní ṣe pẹ̀lú culture, àṣà àwọn èèyàn. Láwọn ilẹ̀ Lárúbáwá náà, àwọn ọkùnrin a máa fẹ́yàwó síbi agboolé tó ṣe wípé àwọn òbí ọkọ wà ń bẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So wọ́n ṣe ń ṣe láwùjọ títú ayé láwọn agbègbè míì náà ń bẹ. So ṣùgbọ́n tí obìnrin bá wò pé òun ò fẹ́ gbé pẹ̀lú àwọn ẹbí ọkọ, tó bá sọ fún ọkọ pé nǹkan tó ń fẹ́ ni, so kó tó di pé wọ́n fẹ́ra wọn, tó bá ti fi yí òun rinlẹ̀ fún ni, so tí ìnà wọn bá wọ̀, wọn ó continue pẹ̀lú ẹni. Tí ìnà wọn ò bá wọ̀, so kálukú wá ẹlòmíì fẹ́. Ṣùgbọ́n ká ní pé ọkọ yẹn ó ti sọ fún kóhun ó ṣe, kò padà wá ṣe, ọkọ yẹn ṣe nǹkan tí ò dáa fún tó wà ní tó kù, ṣẹ̀ríà ní obìnrin yẹn lè síkì fún khulu' tó bá rí pé òun ò lè bí ẹ̀ pẹ̀lú nǹkan yẹn, ó lè ní kó tún un lẹ̀, ó jẹ́ kí òun máa lọ. Kò jẹ́ bí àárín ẹ̀ ṣe jẹ́, wallahu a'lam.
Naam, jazakumullahu khairan. So oníbèrè sọ wípé tó bá di ọ̀rọ̀ pé àràjà àti àtajà, kí ni maximum profit téèyàn lè rí lórí ọjà téèyàn bá tà?
Kí ni èrè téèyàn lè rí jù tẹ́ bá tajà nǹkan? Àkọ́kọ́, ẹ̀sìn fẹ́ ká ṣàánú àwọn èèyàn níbi kátàkárà. Tí a bá ń tajà fún èèyàn, bákan náà tá a bá ń rajà lọ́wọ́ èèyàn, ká ṣe nǹkan fúfú yẹ fáwọn èèyàn. Bákan náà, gbà tá a bá ń sin ẹni tó jẹ wá lówó, tá a rí pé ẹni tí ara ní náà tí ò ní kò ṣẹ́ni tí ò fẹ́ sanwó wá, so Islam fẹ́ ká rọ̀ fún àwọn èèyàn wọ̀nyí. Ṣùgbọ́n kí ni maximum profit? Islam ò sọ pé báyìí ni maximum profit. Olóbi jẹ́ pé ìkanú àwọn sàábí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí orúkọ rẹ̀ ń jẹ́ Urwatul Bariqi, Ànábì sallallahu alaihi wa sallam rán ní ẹran kó lọ rẹran wá, ó gbé dínárì kan fún. So sàábí yẹn gbà tí ó lọ, orí opportunity àti fi dínárì yẹn láti lè fi ra ẹran méjì. Ẹran kan lànàbí ran sallallahu alaihi wasallam, òun fi dínárì ẹyọ kan fi ra ẹran méjì. So ìgbà tó ń bọ̀ wá, èèyàn kan ní kó ta ẹran ẹyọ kan fóun, ó ta fún ní dínárì kan. So nígbà tó padà dé Mọ̀dínà, ó ní ẹran tẹ ẹran mi ní ètò ṣẹlẹ̀ tó lè ṣẹlẹ̀ ní, so dínárì tẹ fún mi tí mo mú lọ, òun lélẹ́yìí, ẹran lélẹ́yìí. So anábì sallallahu alaihi wasallam, inú rẹ̀ dùn débi pé anábì ṣàdúrà fún ipe kọ́lọ̀ níbi kí àlùbáríkà mọ́ wọ kátàkárà rẹ̀. Wọ́n ní ẹni yìí tó bá bu yẹ̀pẹ̀ ńlẹ̀ báyìí pé mo fẹ́ ta, àwọn èèyàn rọ̀ṣẹ̀ ẹ̀ níbi tí Ọlọ́run ọba gbàdúrà rẹ̀ dé ni. So kí la fẹ́ lò níbi eléyìí? Òun ni pé 100% profit ló jẹ yẹn. Àyíbẹ̀kọ́, 100% profit òun ni tó jẹ. So àwọn àfáà nítorí eléyìí kò sí àlà fún profit ta lè jẹ, ṣùgbọ́n ká gbìyànjú àti jẹ́ni tí máa ń ṣàánú àwọn èèyàn níbi kátàkárà wa. Kò jẹ́ bí ṣe jẹ́, wallahu a'lam.
Jazakumullahu khairan. Àwọn màmá wa tí wọ́n béèrè ìbéèrè nípa pé kí àwọn brothers and sisters náà máa lójútì. So wọ́n wá fi ohùn ránṣẹ́ nísìnyí wípé lára ìlójútì tí àwọn ní ká máa lójútì náà ni wípé àwọn ti gbà pé wọn ò ní máa kúnlẹ̀ fún àwọn, àmọ́ kàn tiẹ̀ máa tẹ̀ díẹ̀, àbí ṣé Islam tún gba kéèyàn tó tẹ̀ náà ni?
Kọ́lọ́wọ́n bá kí ó ṣàánú wa, ó ṣàforíjì fún gbogbo wa. Ká tẹ̀ díẹ̀ àti ká tẹ̀ púpọ̀, ẹ́ gbogbo ẹ̀ náà ni tí kò dá. Àwọn Yorùbá náà dẹ̀ máa ń sọ, Wọ́n á ní ìdọ̀bálẹ̀ ò kìí ṣe ìwà. Ẹlòmí ó dọ̀bálẹ̀ fún wa, yóò ti ẹ̀nà lẹ̀ tányányá ni. Ṣùgbọ́n wọ́n sọ náà ni pé kò ń ṣe nǹkan tó dáa. Nǹkan máa sọ náà ni pé kò ń ṣe nǹkan tó dáa. Al-Hafiz an-Nawawi nínú Al-Adhkar àbí nǹkan kan, wọ́n sọ wípé wọ́n gbàtànjẹ pẹ̀lú àwọn tán ń ṣe o, tó ṣe pé wọ́n ń pera wọn lónímọ̀. Torí pé tẹ́ ẹ bá kà á, ẹ rí pé àwọn nǹkan tẹ́ ń rí oní pé kòdàkòdà. Wọ́n ń pe tírà kan ní Haṣíà Jalalayn títí Sọ́wí. Tá a bá ka ibi tọ́lọ̀ bá ti ń sọ fún àwọn màláíkà pé kí ni usjudu li Ádámà, ká lọ ka comment tí ó comment bẹ́, ó ní eléyìí ò tọ́ nínú ṣẹ̀ríà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹni tó kọ́ onísúfí ni, onísúfí ni Sọ́wí, ó fi lẹ̀ síbẹ̀. So bẹ́ẹ̀ náà ni àwọn tíra míì, Qurtubi ní Tabari ní bá máa ṣe bá ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan yẹn lé lára wa torí pé àṣà tiwa ní ká ṣe. Tàbá wọn pé torí pé nǹkan jẹ́ àṣà àwọn èèyàn kọ̀ọ̀kan, àṣà àwọn èèyàn kọ̀ọ̀kan, kò sí tí ó ṣẹ́kù ní Islam mọ́. Kálukú ó fẹ́ sọ yíká eléyìí tí Islam ní kò dá, àṣà titiwa eléyìí, àṣà titiwa eléyìí, àṣà titiwa eléyìí. Èyí tó kàn wá nìyẹn, lára èyí tó kàn wá nìyẹn, kí a fi ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ànábì sallallahu alaihi wasallam ká fi gbà. So kò jẹ́ bí àárín ẹ̀ṣì. Àwọn sàhábà, àwọn náà pass through àwọn nǹkan bẹ́ẹ̀. Ìgbà táwọn sàhábà lọ sí Abyssinia, àwọn kèfèrí Mákà tẹ̀lé wọn lọ síbẹ̀. Àwọn afẹ́fẹ́ lọ bà wọn lórúkọ jẹ́. Àwọn á sọ fún ọba yìí pé ìwọ náà rí pé èèyàn burúkú sórí pé wọ́n kíkún orí pé wọ́n kúnlẹ̀ kí ẹ, orí pé wọ́n tẹ̀ kí ẹ. Ọba náà wá wò pé àkílẹ̀ tẹ̀ fi tẹ̀. Wọ́n ní tánìmù sọ láàsán sọ fún wa ní pé ká má tẹ̀ fún yẹn kankan. Ọba bá dákẹ́, kó sọ̀rọ̀.
Àwọn kankan ń bẹ tí àwa náà lè máa ṣe. So èmi personally mo ṣe, ó sì work. Torí òbí mi, àwọn ìyá yìí ti máa ń juwọ́lẹ̀ fún yàn. Tó bá sọ fún wọn pé alájà kíníkan kíníkan, so mí pé wọ́n fẹ́ràn ọmọ, wọ́n tètè juwọ́lẹ̀ ìtọ́ tó bá ní ìtọ́ fẹ́ náà nù. So tẹ bá kó òbí 10 jọ kẹ́ tó lè rí lóbìnrin tó pé ìyá ni ó wà jẹ́ tí wọ́n pé ní ọmọ wa ní ọmọ fi ẹ̀hẹ́dì ní ọmọ fún ọmọ ọmọ tó bí ìmọ̀ wọn nípa ọ̀rọ̀ ìkúnlẹ̀. Ẹlẹ́rí kan ìkan wọn náà ẹmọ̀ sí mọ̀ ní pé á irú ìyàwó lélẹ́yìí. Àwọn bàbá ní máa ń ṣáájú pé láyé òní rí pé wọ́n ìyá ọ̀rọ̀ àwọn kárí mọ́nú pé ẹwọ́n fílẹ̀ náà ní kankankan. Àmọ́ àwọn ọmọ anìta lè máa ṣe. Lápèjúwe, bàbá rẹ̀ àbí màmá rẹ̀ wọ́n láṣọ, máa bá wọn fọṣọ, tó máa bá wọn lọ, tó pọnmi sílé fún wọn, tó bá ń ṣiṣẹ́ tó rówó díẹ̀díẹ̀ wọ́n fún wọn. So kọ́lá nǹkan mímẹ́ tó ipò lè ju ìkúnlẹ̀ lọ, tó kọ́ àwọn ọmọ wò pé ah, ṣé wọn kúnlẹ̀ yìí, ọmọ tí ń ṣe eléyìí fún wa. Irú èmi ní ìsìn, irú Alájì wa gbà tó fi wà láyé, tí ó di pé ọ̀rọ̀ ìkúnlẹ̀ yẹn bẹ̀rẹ̀ tó lágbára fún ara wọn náà padà rú pé àwọn èyí ń ṣe àwọn kankan tó le tó ju eléyìí lọ. Wọ́n ń fọṣọ Alájì, mo ti níyàwó ńlé. Ìjọ kan ni wọ́n fẹ́ wọ́n kó aṣọ fún mi. Alájì wa ni kó fún ìyàwó rẹ̀ kó fọ̀. Mú ní ìní kó fún ìyàwó rẹ̀. Ṣùgbọ́n tí wọ́n ń fọ̀, wọ́n wá ní kí ló dé tó kó fún ìyàwó rẹ̀? Mo ní tí bá ti kó fún, tí bá ti ń bá yín fọ̀, ìní bá yín fọ̀ ọmọ ìjọ mi ò kò ní mọ́ mi lámọ́ nítọ́ wọ́n lọ́mọ. So gbogbo orú nǹkan yẹn, èmi nǹkan mí tó mẹ́tọ́ pé tí bá ti jí báyìí, ìwọ yàrá wọn lọ nìyẹn. Nínú lè gbé omi àlọ́ aláwọn bàbá wọn dànù, tó máa gbá gbogbo ilẹ̀, gbogbo kọ́mpáǹdì wọn yín gbà wọn ti níyàwó ńlé. So mi àti wọn láwá rẹ́ jù, arẹ́ débi pé mi ẹ sì kúnlẹ̀ fún wọn. So gbogbo àwọn nǹkan yẹn, òun ni ẹ jẹ́ ká múra sí àwọn ọmọ tí a kúnlẹ̀ fáwọn kó rọrùn. Kúrò bí mi ẹ̀wò bó ṣe wá rí wọn náà o. Lẹ́yìn bí ọdún 10, ìjọ ní báyìí mo kàlẹ̀ wọlé sàwọn àlekọ̀ àlájẹ kárọ̀. Kí ni máa ń ṣe ẹ̀yìn báyìí? Ẹsẹ̀ bọ̀ báyìí.
So ẹ má bínú. Ìkíní wọn tó ń rú wá ní àá. So náà ni tó bó ṣe jẹ́ nù, ẹ̀yin òbí, ẹ̀yin màmá wa, so ẹ má bá rọ ẹ̀mí àwọn bàbá ni. Tó ẹ bá ti rọ ọmọ tí ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá wà bù wọ́n ní sùúrù. Àmọ́ kí ìyá náà wá ní ìníjẹ́ pé wọ́n rí pé mi ní ń gbà láàyè, bí ká máa rí pé wọ́n lọ ń gbà láàyè, kò sí tó burú ń bẹ́ẹ̀. Kí ká máa rí níbi tọ́lọ́run sí kọ́lọ́n kò ṣe. Assalamu alaikum. Okay, Sheikh.
Jazakumullahu khairan. Oníbèrè sọ wípé àdúrà wo ní bẹ fún àlá lílá tí ẹ bá lálàá burúkú, pé àdúrà wo ní bẹ fún?
Náà mẹni tí ó láàlá burúkú, àkọ́kọ́ ní tí ó ṣe òní pé kó mọ́ sọ fẹ́ anybody, kó mọ́ báyàn kankan sọ. So ìgbà tó dẹ̀ lálá yẹn, tó bá tají lójú oorun, kí ó sádọ̀ Ọlọ́run wa, bó ṣe a'udhu billahi minash shaitani rajim òun ni tó lè sọ kó sọ, àbí kó sọ yí pé a'udhu billahi min sharri ma ra'aytu fil manam, mo sádi Ọlọ́run Ọba níbi aburú tí mo rí ní ojú oorun. Tí ó bá tají, wa minash shaitani rajim, mo sádi Ọlọ́run Ọba níbi aburú Shaitan. So nǹkan yẹn, insha Allah, kò ní affect yẹn, ṣùgbọ́n kó má sọ fún èèyàn kankan. Wọ́n fẹ́ pé nǹkan tó lálàá rí lójú oorun ní tí máa dùn máa yẹn ní tó lálàá rí. Èyí náà à ń sọ fún èèyàn náà kó avoid ẹ̀. Àfẹni tí ó bá dá a lójú pé nìyẹn nífẹ̀ẹ́ òun, òun náà dẹ̀ nífẹ̀ẹ́ ẹnìyẹn. Tí ò bá dá a lójú pé nìyẹn nífẹ̀ẹ́ òun, kó má nàárẹ̀ tiẹ̀ fún, kó kíìpù ẹ̀ sọ́dọ̀ rẹ̀. So torí pé Anábì sallallahu alaihi wasallam ká mọ̀ wípé àlá tó má bẹ́ẹ̀ rọ lọ́nà kan, ó lè jẹ́ bí ó ṣe lọ náà nù. So kọ́lọ̀ wa kí ó ṣàánú wa, wallahu a'lam.
Naam, jazakumullahu khairan. So lábẹ́ ìbéèrè wọn kan náà, ǹjẹ́ wá tọ́ kí ẹni tó lálàá àrùn gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ká má sọ fún anybody nísìnyí, ǹjẹ́ ó tọ́ kó lọ sọ́dọ̀ àfáà kan, bóyá bá àwọn ọmọ tú àlá àbí máa ń àwọn ẹ̀dá máa ń lálàá Yóò sì kọ́ báyìí, ó sì kọ́ báyìí tó tọ́?
Ó ti kó tán.
Náà kò ń ṣe nǹkan tó wà advisable. Íńtánẹ́ẹ̀tì fi kọ́ wa náà ní tí mo sọ yẹn. Nǹkan tí ò bá tẹ́ wa lọ́rùn tá a bá rí, ká má sọ fún anybody, anybody. Mọ́ ní ọkọ̀ lè lọ́kàn mi, má sọ fún anybody. Àdúrà náà ní kò kàn ṣe. Wá sọ pẹ̀lú ọlọ́pàá subhanahu wa ta'ala kúrò bí aburú tó rí, aburú ṣaitan. Tó wáyé pé nǹkan tó dẹ̀ dùn mẹ́ lórí, ìyẹn náà wà careful. Torí pé fa inna li kulli dhi ni'matin mahsud. Mọ̀ pé kò ṣe gbogbo èèyàn náà ló fẹ́ dáadáa fún ẹ̀. So wọlé wo pẹ́ nìyí ẹni tó nífẹ̀ẹ́ ni, tó rò pé ó nífẹ̀ẹ́ kò lẹ́ni tí ò nífẹ̀ẹ́. So kò nídìí àwọn báfà kan báfà kan ló máa látú nǹkan kan mọ́ra wọn. Anábì sallallahu alaihi wasallam kò máa darí wa lọ síbẹ̀. A sọ páwọn èèyàn kún mà látú o. Ọlọ́run bá máa ń bùn ẹlòmíì nírú ẹ̀bùn. Irú yìí tó fún Anábì Yusuf alayhi salatu wassalam, ẹlòmíì lè ní díẹ̀ irú yìí. Tẹ́lú jẹ́ pé ńgbà míì Anábì sallallahu alaihi wasallam ó lè jòkó pẹ̀lú àwọn sàábé, ta ló lálàá nù yín? So Anábì sallallahu alaihi wasallam gẹ́gẹ́ ló béèrè tó fẹ́ káwọn èèyàn sọ. Gbogbo rẹ̀ náà mọ̀ pé Anábì sallallahu alaihi wasallam olórí ẹni tó fẹ́ dáadáa fáwọn ni. Ṣùgbọ́n òkè àyàn kan mo rí pé ó nífẹ̀ẹ́ mi gan ní sọ àlá dáadáa tí mo rí fún, ó lè máa jẹ́ nǹkan tí ó wà advisable ní gbogbo ìgbà. Ìjẹ́ bó ṣe jẹ́, wallahu a'lam.
Naam, jazakumullahu khairan. Oníbèrè ni pé ojú wo ni Islam fi wo ìmáa dá àjọ sọ́dọ̀ èèyàn, kí alájọ kó wá máa yọ bóyá commission àbí charges nínú owó àwọn tí wọ́n ń dájọ́? Then kí ni position Islam nípa ọ̀rọ̀ POS lílò?
Náà ọ̀rọ̀ ká máa dájọ́ sí ọwọ́ èèyàn kan kẹ́nìyàn máa yọ owó tí a bá dá fún àbí tá a tọ́jú pamọ́ sí lọ́wọ́ rẹ̀ sí lọ́wọ́. Eléyìí kò sí nǹkan tí ó burú ńbẹ̀. Ṣùgbọ́n ẹni yẹn kò ń ṣe pa tọ́jú owó sí lọ́wọ́ lójú tí wọ́n fi wọnú Islam. Ojú pa ya lówó òun ni wọ́n á fi wò ó nínú Islam. Tó bá ṣe pé yìí tí àwọn alájọ máa ń ṣe káàkiri là ń sọ o, tó ṣe pé tó bá dé parí oṣù yóò yọ bóyá ìta kọ́kọ́ dá àbí kan nú ẹ̀ṣá lòun ó kó aya lówó ni. Ọ̀nà ó láfi ya lówó ó ní pé owó tá a kó fún yẹn, ẹsẹ̀kẹsẹ̀ lòun náà ti ná síbòmí.
Ẹsẹ̀kẹsẹ̀ lòun náà ṣe kíni, ó ti ná síbòmí. So ìyẹn dẹ̀ ní kò dúó ní dúó àmánà, wàdíà, trust. Tó wáyé pé wàdíà ní trust, ìtẹ́ kó fún náà ló gbọdọ̀ kó fún yín padà. Bó ṣe gbà á lọ́wọ́ yín yẹn, yóò lọ tọ́jú ẹ̀ síbi tó fẹ́ tọ́jú ẹ̀ pamọ́ sí. Kò ń ṣe pé yóò kó fẹ́ lòmíì. Mi ò rò pé yé. Tí má ní kò ṣe pé yóò kó fẹ́ lòmíì, ó lè jẹ́ pé bí èèyàn kan ní kó yá òun lówó, wá kówó yẹn fún, àbí báǹkì ló lọ yá lówó yẹn. Owó tá a kó sí báǹkì, tá a la tọ́jú pamọ́ sí báǹkì, nínú Ìsìláàmù àyá báǹkì lówó yìí, torí pé owó yẹn náà bá ṣe ń kó fún báǹkì ní báǹkì náà ti ń kó fún ẹlòmíì. Tó bá ṣe pé nǹkan tá a tọ́jú sí lọ́wọ́ ni, kò ní right láti fọwọ́ kàn. Ṣé wá mòfin tó so mọ́ wípé kò ní right àti fọwọ́ kàn yẹn? Tí nǹkan yẹn bá lọ sọnù, tá a dẹ̀ rí ẹ̀rí wípé òun ló fàdí ọ̀dì àbóun ló ná gẹ̀rẹ̀ tó fi sọnù, a ní qadarullah wa ma sha'a fa'al. Owó yẹn lọ nìyẹn o. Mo rò pé ó clear. Ṣùgbọ́n bẹ́ẹ̀ pé owó yẹn a ló lè lò, ó lè lò, ó ti di kọ́rùdù. Kọ́rùdù nígbà tá a gbé fún bí ábí tó ń gbé tó ṣe ń gbé lọlé, làwọn kan dá lọ́nà náà bá gbà á lọ́wọ́ rẹ̀. Mo yẹ lówó ni, òun lówó mi padà. Àti rí ìyàtọ̀ tó ń bẹ láàrin méjèèjì. So owó tà ń kó sí báǹkì, àwa náà mọ̀ pé báǹkì ń lò lẹ́sẹ̀kẹsẹ̀, a dẹ̀ ní problem pẹ̀lú ẹ̀, a dẹ̀ ṣe ń kó sí. So tó má ní báǹkì jóná, tàbárò wa gbà á gbà ó, torí pé kí ni àyà ló fi jẹ́ pé báǹkì tó ń yáyàn ní owó èlé làwọn afáàfin sọ wípé haramu ni láti tọ́jú owó sí báǹkì. Mo lọ gbólóhùn tọ́jú torí pé tá ń lò ní ìtàn sọ ní pé haramu ni fún wa láti yá báǹkì ní owó illa lid-darura, àyàfi làlúrí. Kí ni làlúrí yẹn? Òun ni pé a ti ń gbá àwùjọ tó ṣe pé tẹ́ bá lẹ tọ́jú owó sí ilé tó pọ̀, àwọn olè lè wá àtàkì. So a wá ṣe ìtìkáàbọ̀ akhafi dararayn, kámú kanu aburú méjì, èyí tó kéré jù, òun la fi ń tọ́jú ẹ̀ sí báǹkì, la fi ń yá wọn. Wọ́n wà ní tán wá fún wa ní èlé o, ká má gbà o, àbí ká wá gbà á, ká ná síbi nǹkan tí ó kì í ṣojúṣe wa. So kò jẹ́ bí àmì ẹ̀ ṣe jẹ́. So kò sí nǹkan tó burú ipé adáwó sí ọwọ́ alájọ, àgbà ó gba commission ní ọwọ́ rẹ̀, ayá lówó ni láfi operate. Tó bá ṣe pé ní tí òun fọwọ́ kan owó wa náà tàbá kó fún òun náà lè gbowó lórí rẹ̀. Mo rò pé ó clear. So ìdá òbí ajírí ń bẹ ká ní bá mi tọ́jú nǹkan yìí tí ó rẹ̀ ní fọwọ́ kan, ṣùgbọ́n yóò lóhun ó gbowó pé òun bá mi tọ́jú rẹ̀, owó iṣẹ́ yẹn kò ní fọwọ́ kan, ṣùgbọ́n yóò ṣe, yóò gbowó yẹn. So àwọn báǹkì kankan náà máa ń ṣe tó ṣe pé wọ́n aláwọn bá yín tọ́jú nǹkan tẹ́ bá lọ tọ́jú pamọ́ sọ́dọ̀ wọn ni, wọ́n àdẹ̀ ní fọwọ́ kàn án rárá, wọ́n ní fọwọ́ kan. Ẹlòmíà lọ tọ́jú góòdù, á lọ tọ́jú oríṣiríṣi sí báǹkì, wọn ní fọwọ́ kàn. So tán wọ́n máa gbowó iṣẹ́ lórí yẹn, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, wallahu a'lam.
Then POS.
Náà ti POS eléyìí, nǹkan tí a ti sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ ni. Àwọn àfá wọn ní position bí méjì lórí ẹ̀. Àwọn kan náà àwọn àfá wo wípé wàkálà ni, láti wíwà tó ṣe pé kí ni abẹ̀ wọn ṣẹ́ kan bá wa ṣiṣẹ́ ni. So ẹni tí ó gbé POS machine sí iwájú tó ṣe wípé àámú káàdì wa lọ síbẹ̀, yóò dẹ̀ jáyé kan, yóò fa iye kan yọ́nu àkáǹtì wa, yóò fi iye kan lékún dédé iye tó ń fẹ́ kó fún wa. So wọ́n là bẹ̀ẹ́ níṣẹ́ pé lọ bá ń withdraw owó wa ni, ó wá gbowó ipò ń lọ bá wa withdraw rẹ̀. Àwọn àfẹ́ẹ̀sìn ní ìfojú ìwò, àwọn míì ní rárá o, kò jọ pé abẹ̀ ń ṣẹ́, torí pé owó yẹn ń bẹ lọ́wọ́ rẹ̀, òun náà ti gbé owó yẹn kalẹ̀. So ìwọ mú káàdì ẹ dọ́dọ̀ rẹ̀, ó ti kìíní ẹ̀wọ̀nú kìíní, ó withdraw dédé iye tí ó fẹ́ kó fún ẹ, ó withdraw rẹ̀ nínú àkáǹtì tiẹ̀, ó wá fi àlékún kan kún, ó wá kó yìí tó ń ti kó kalẹ̀, ó kó fún ẹ. Ìtẹ́ ṣe ń bẹ̀ yẹn mùsọ́ráfà ni, ẹjọ́ ṣe owó ni, ẹjọ́ ṣe owó. Ìwọ kó owó fún, Òun náà kó owó fún tẹ́wàlẹ̀jọ ṣe owó tó bá jẹ́ pé owó kan náà ni, kò yẹ kí àlékún ó gùn, àyàfi àlékún tí ó bá kí ń ṣòun ní ó jàǹfààní rẹ̀ lókù. Lápèjúwe ìsìn, tí ó bá ṣe pé àwọn tí wọ́n gbé POS machine fóun gangan ni wọ́n ní owó tó já, so kò sí problem ń bẹ. Ṣùgbọ́n kò ń gangan fún ẹ máa ráǹfààní ń bẹ, wọ́n ní kò gbọdọ̀ sí àǹfààní ń bẹ. So eléyìí òní tí àwọn àfáà mi dúó lé lórí. Ẹlẹ́ẹ̀kejì òun ló tẹ̀wọ̀n jù lọ́dọ̀ tèmi, wallahu a'lam, torí pé nìyẹn òun ti sọ di iṣẹ́ tí ẹ ó ti lóòdù àwọn owó yẹn kalẹ̀ tó ń retí ẹni tí ó mú káàdì wá, tó ń wọ́pọ̀ equivalent ẹ̀ fún, tó ń rẹ̀ máa yọ equivalent ẹ̀ nínú òkè. Bó ṣe pé pàtẹ́ ni ẹ bá ń wá ni ó lọ bá gbà nísìpẹ́ ni ẹ fún ní káàdì, yóò wá lọ bá gbọ́ withdraw owó yẹn tó wá owó iṣẹ́ mi, owó ogun tí mo là lọ. So ìyẹn sì ṣe explain tó bá ṣe pé ìyẹn ni. Ṣùgbọ́n ní owó ẹ lọ, ibi tí àwọn àfáà pín sí òun ibi tí mo ṣe lálàyé, wallahu a'lam.
Jazakumullahu khairan. Ìbéèrè tí ó kányìn bí idhnillahi ta'ala. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣe eléyìí ní àsọmọ fún àwọn sheikh wa. Òun náà ni wípé àwa bọ́dà sí a organize program yìí, a fẹ́ jẹ́ kí ẹ gbà wá níyànjú àti àwọn bọ́dà míì náà nínú àwọn tán wà ní jòkó nípa pé bí a ṣe ń ṣe ọ̀rọ̀ sàlàfíà láwàtà jọ́dọ̀ àti nípa mímọ̀ ṣe àìlójútì tí àwọn àgbà nínú àwọn àfẹ́sìn táwa tá jọ́dọ̀ tá ń ṣàìlójútì sí wọn. Jazakumullahu khairan.
Wa antum kadhalik. Náà máa kò sí tán pè ń sálàfíà ju ìtẹ̀lé ànábì sallallahu alaihi wasallam àti àwọn sahaba àti àwọn àtàbí'un àti àwọn atba'u tabi'in. Ìṣẹ̀sìn bí wọ́n ṣe ṣẹ̀sìn, òun náà ni wọ́n pè ní kíni? As-salafiyya. So tí yẹn bá sọ pé lápèjúwe ń sí pé sálàfí ni mí, ní tó ń sọ ni pé èmi ò mò ń tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam àtàwọn sahaba rẹ̀ àtàwọn ọmọkéwà àwọn sahaba, ibi tí mi fi ń ṣẹ̀sìn nínú rẹ̀. So kò sẹ́ni tó lè tako kíyàn fi rẹ̀ tì sí ọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam àtàwọn ọmọkéwù rẹ̀. Kò sẹ́ni tí a sọ pé ẹ̀sìn burúkú lẹ́sìn yẹn. Kò sẹ́ni tẹ́nu ẹ gbà láti sọ pé kí ni ẹ̀sìn burúkú ni. Ṣùgbọ́n ìfirẹ́ ẹni tì síbẹ̀ yẹn, òun kọ́ ni issue. Ẹni tó fi rẹ̀ tì síbẹ̀, ṣé tòótọ́ ní táwọn sàábé àti àwọn ànábì sallallahu alaihi wasallam tẹ́ ṣe òun lòun náà ń ṣe? So ẹni tó fi rẹ̀ tì síbẹ̀, ó lè ṣe àwọn mistakes. Ẹni tó fi rẹ̀ tì síbẹ̀, ó lè wùwà ìlẹ́kọ̀ọ́ gbà mí. So ló fi jẹ́ wípé àwa ara wa náà là á máa pera wa lákìyèsí padà. Tàbá ti rí pé èèyàn kan tó fi rẹ̀ tì sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam àtàwọn sàábà rẹ̀, tàbá ti rí pé wọ́n ń ṣe àṣejù lórí nǹkan, àwa yòókù náà là á pàkíyèsí wọn padà. Torí pé ẹni tí òun ò fi rẹ̀ tì síbẹ̀ yẹn, òun ò lè mọ̀ nǹkan kan náà gbogbo yín. Ojú tó dẹ̀ fi ń wo lẹ́yìn náà ni ó fi wo ẹ̀yin náà. So ẹ̀yin gangan lẹ́ẹ̀jẹ̀ kan máa mọ̀ wípé rárá, òun tẹ́lẹ̀ yìí ṣe, òun ṣe ìtawà ń bẹ lórí ẹ̀. Tẹ́ ẹ bá ní àfẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ̀yin kankan bẹ láàrin wa, wọ́n dẹ̀ ṣí gbogbo yín pọ̀ náà. Ìtẹ́lẹ̀ ìbáṣe náà ni wọ́n gbélé wọn náà lórí ni. So ló fi jẹ́ pé kíní yìí a nídi ìfarabalẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣẹ́ni ta bá ti ní lẹ́mìí wípé gbogbo wa tá a fira wa tì sí mùsùlùmí, sí ìsìláàmù, in tá a fẹ́ òun náà ni bóò ní gbogbo ó ṣe jọmọ àlùjánnà. So kíní yìí á rọrùn púpọ̀. In tá a bá rí ní àwọn àṣìṣe kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tá a bá ń ṣe, a máa pàkíyèsí ara wa náà, a máa pàkíyèsí ara wa. Tí èèyàn kan bá sọ wípé inú ẹ̀fín kálukú lẹ̀, ẹni ìyẹn ò fẹ́ jẹ́ kí Islam òdodo hàn. Ṣùgbọ́n bóò ló ṣe fẹ́ pé ẹni tó ṣàkíyèsí? Ud'u ila sabili rabbika bil hikmati wal mau'izati al hasana wajadilhum billati ahsan. So a fi hikma, a fi sunna, a fi wáàsí dáadáa. Tó bá dẹ̀ nídìí ká ṣe dìbéètì náà, a dìbéètì pẹ̀lú ọ̀nà tó dá. O fẹ́ dìbéètì pẹ̀lú èèyàn kan, yọ kúrò lẹ́mìí rẹ̀ wípé mo fẹ́ borí rẹ̀. Jẹ́ kó wà lẹ́mìí ẹ̀ wípé a fẹ́ kó dodo rinlẹ̀. Kò ń ṣe pé mi mo gbọ́dọ̀ borí. So tó bá yẹ pé mo gbọ́dọ̀ borí, nǹkan ó ṣe kí ni, nǹkan ò ní dá. Torí pé tí n bá ṣe mistake mi nígbà pé mo ṣe mistake náà, torí pé àníyàn mi ni pé mo ṣàfẹ́ pé mi mo borí.
Tí ó bá ti kí ń ṣe pé àníyàn mi ni pé bó làwọn èèyàn yóò ṣe wà àlùjánnà ní gbogbo nǹkan tí wọ́n èé máa di ọmọ náà, ibẹ̀ ni màá máa tì wọ́n sí. Torí pé mi nífẹ̀ẹ́ kó ṣe wí pé kán ti ẹ̀ get nǹkan right ni. Kán ṣáà máa gbé gbági, kán máa gbé gbági náà ni. So ló fi jẹ́ pé ó pàtàkì kí a farabalẹ̀ pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí. Ẹlòmíì ń bẹ tó ṣe pé nǹkan tó ń ṣe ń sìn níbi àìfarabalẹ̀, bóyá ká tó rọ́dún 10, ọdún 15, ẹlòmíì ó padà máa regret rẹ̀ wípé ah, mo rẹ̀ bà nǹkan jẹ́, mo sọ̀rọ̀ sẹ́ni yìí báyìí, mo ṣe báyìí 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 sẹ́ni, yóò padà máa regret ẹ̀. So ìgbà yẹn ní nǹkan yóò máa báyàn nú jẹ́ gan. So ló fi jẹ́ pé kó tó di pé o lè mọ́ èèyàn kan, wo ṣó yẹ kó o lè mẹ́nìyẹn, ṣó yẹ kó o lè mọ́ eléyìí pàtàkì. So ká má jẹ́ kán rí sàlàfíà gẹ́gẹ́ bí wàhálà, àdánwò, òfò láwùjọ. Báwọn tí wọ́n gbà tiẹ̀ ṣe ń present ẹ̀, àwọn tán gbà tiẹ̀ wọ́n ń present ẹ̀ bẹ́ẹ̀. Àwa tá a wá la gbà tiẹ̀, àwa ń ṣiṣẹ́ tó ṣe wípé wọ́n lè máa fi kàn wá ń kó sí. Ká bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ á ṣe sùúrù fún àwọn bàbá wa, fún àwọn ìyá wa. Mo ń sọ fún àwọn ọmọ ìyá kan ní nǹkan bí ó máa ti tó bí ọdún bí 10 sí or so, tí n bá ṣe mistake. So nínú ìkan nínú àwọn institutions yìí, so ọmọ ìyá yìí ń sọ ìkan nínú wọn, ó láwọn lecturers àwọn báyìí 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 ni wọ́n ń ṣe, ọ̀tá ẹ̀sìn ni wọ́n, nǹkan kan mọ́ra wọn. Wọ́n wá sọ fún mo ní àwọn tó pè láwọn lecturers yìí tó ní ọ̀tá Islam ni wọ́n, ṣé o lè sọ fún wípé èyí tó fi ń pa àwọn ẹni ní ọ̀tá Islam, ṣé bàbá àti ẹni lé, ṣé wọ́n sí lórí the same thing tí àwọn lecturers yìí tí wọ́n wà lórí ẹ̀? Wà bó ló ṣe bá bàbá rẹ̀ lò ń lé tí ó fi kí ń di issue, tó fi wá ń jẹ́ issue pẹ̀lú. Tí wọ́n ní ẹ jẹ́ ká wọ àárín yìí, òwúrọ̀ pẹ̀lú bàbá rẹ̀ lé, ó ṣe bí olóńgbò tó kó sínú kinní kan, ṣùgbọ́n tó bá dọ́dọ̀ lecturer ni, ó rí lẹ́ni tó lè bú, tó lè sọ̀sọkúsọ, tó lè sọ gbogbo ẹ̀ sí. So mo ní ẹ jẹ́ kí a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tá bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run bá lè ní kí wọ́n gba ń tà ń sọ. Táwọn bá wá gbà á, wọ́n ti ṣe títí wá. So kọ́lọ́run bá kí ó ṣàánú wa. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Jazakumullahu khairan. Jazakumullahu khairan. Wa ahsanallahu ilaykum. Náà, ibi náà ni a rí lọ fún program títí oṣù yìí. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa sọ àwọn ṣéèkì wa padà sí ààyè wọn láyọ̀ àti àlàáfíà, kó má jẹ́ ká burú kankan kàn wọ́n. Àtàwọn àti àwọn ará ilé wọn àtàwọn tó jọ wá. Subhanaka Allahumma wa bihamdik. Ashhadu an la ilaha illa ant. Astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullah.
Barakallahu.